Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 5 of 90 days of practicing speaking Yoruba words with Yorùbá Aládùn. Lílọ sí ọjà, going to the market. Now repeat after me. Mò ń lọ sí ọjà. I'm going to the market. Ṣé o fẹ́ kí n ra nǹkan kan fún ẹ? Do you want me to buy anything for you? Mo máa lọ sí ọjà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi. I'll go to the market near my house. Mo ní láti lọ kí òjò tó bẹ̀rẹ̀. I need to go before it rains. Bíbá oníṣòwò sọ̀rọ̀, talking with a trader. Now repeat after me. Ẹ káàsán, ìyá ẹlẹ́wà. Good afternoon, bean seller. Èló ni ẹ̀wà yìí? How much is this beans? Ẹ fún mi ní ìlàjì àpò ẹ̀wà. Give me a half bag of beans. Ẹ ta ìrẹsì àpò kan fún mi. Sell a bag of rice to me. Yíyan ohun tí a máa rà, choosing what to buy. Now repeat after me. Mo fẹ́ ra ata, tòmátì àti ẹ̀fọ́. I want to buy pepper, tomatoes and vegetables. Ẹ jẹ́ kí n rí ìmíì. Let me see another one. Eléyìí wọ́n ju ìyẹn lọ. This one is more expensive than that one. Mi ò fẹ́ ìyẹn. I don't want that one. Sísan owó ọjà, paying for goods. Èló ni gbogbo rẹ̀ papọ̀? How much is everything all together? Mò ń bọ̀, mo fẹ́ gba owó ní ilé ìfowópamọ́. I'm coming, I want to get money from the bank. Ẹ gba owó yìí ná. Take this money first. Ẹ ṣé o, Ọlọ́run á bùkún ọjà yín. Thank you. May God bless your business. Thanks for listening and join me tomorrow for day 6. Please like, share, and subscribe. Yorùbá Aládùn. Ó dàbọ̀ o.